Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Lákàlákà ò ṣeé fi làjà, ìjà kì í dúró síbi tọ́rọ̀ bí ọ̀bá dúró kò tó a sì dúró sí gegele pẹ̀lẹ́pẹ̀lẹ́ láwùjọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàrin kó wá. Èyí ni mo fi ń kí yín, ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀, nítorí pé bíríbírí lomi yí, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dà, omi ọkọ̀ kan kì í dànù dídẹ̀gbẹ́ onídẹ̀gbẹ́. Ẹ kú ojúmọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí lónìí lónìí, ẹ tún gbọ́, ẹ sì tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Agbe ló larọ́, àlùkò ló lọ sùn, lékelèké báyìí ló kúkú di ṣẹ̀ṣẹ̀ fún un. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ̀tẹ̀ láǹfààní láti máa wá pátápátá. Orí ìkànnì wa náà la ṣì wà báyìí, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Orí ètò náà la tún balẹ̀ sí báyìí, ìyẹn ètò Ojúmọ́ Aláyọ̀. Sunny Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ṣèbẹ́ ẹkú mọ̀ wípé lábala lábala ní ètò Ojúmọ́ Aláyọ̀. Abala ibi tá a ti máa kọ́kọ́ máa mú àwọn kókó inú ìròyìn wá fún yín, òun la kọ́kọ́ balẹ̀ sí báyìí láàárọ̀ tòní.
Àwọn kókó ìròyìn wà wájú wa, ká bẹ̀rẹ̀ sí máa mú kà fún yín lójúmọ́ òní. Àkọ́kọ́ ròyìn níta gbangba ojú òpó Daily Gist ni mo ti mú jáde, tó ń wí pé àwọn agbésùmọ̀mí lórí àkọlù àbáàdì tí wọ́n ń ṣe léraléra lólú ilẹ̀ yìí Àbújá, wọ́n tún ṣàkọlù tuntun míì lánàá. Àkọlù tí wọ́n sì ṣe ọ̀hún ni wọ́n ti lọ bá àwọn ọmọ ológun níbùdó wọn tí wọ́n ń dúró sí. Wọ́n ń ṣe àkọlù ọ̀hún, ọ̀pọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà gbẹ̀mímì. Ẹkún sọ, Olúwa ó ṣàánú, ìròyìn yẹn wí.
Ẹ wo ìròyìn tọ́wọ́ tí ó wà lọ́wọ́ tèmi láàárọ̀ tòní, òun ló ń ṣe àfihàn bí iléeṣẹ́ Nàìjíríà, ìyẹn bí wọ́n ṣe ń sọ wípé àwọn yóò fi ìyà jẹ iléeṣẹ́ amóhùnmáwòrán méjì kan, ìyẹn BBC àti Trust TV. Ìdí gan ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Ẹlòmíín fọhùn sóde, Bakri lórúkọ ẹ̀, ìyẹn Bakare Ahmed Bakare. Ó wí pé ẹ gbọ́ o, àwọn ìkànkùgbù kan nípínlẹ̀ Zamfara gan ló wà lẹ́yìn àwọn agbébọn tí ń domi àlàáfíà dúró o. Bẹ́ẹ̀ bá mọ̀, èmi mọ̀ wí bẹ́ẹ̀ fún àlàyé ọ̀rọ̀ pọ̀ eléyìí tí Bákàrè ṣe tó ń ṣàfihàn wípé àbó òótọ́ ni àbírọ́ ni, ẹ gbọ́ lójúmọ́ òní.
Ẹ wo ilé ìgbìmọ̀ aṣòfin kékeré náà ti sọ̀rọ̀, wọ́n pé láìpẹ́ àwọn yóò fún Ààrẹ Muhammadu Buhari ní ìwé gbélé rẹ̀. Ẹ wo ohun tó ń bẹ nínú ìròyìn yẹn, a ó tú yẹ́bẹ́yẹ́bẹ́ fún yín láàárọ̀ tòní.
Ìbátan wa ò ní Tinubu jẹ́, àníṣe èmi ò ṣàtìlẹ́yìn fún olókan nítorí pé bàbá arúgbó kùjọ́kùjọ́ ló jẹ́. Tí Màkì ṣàlàyé ọ̀rọ̀, ó ní ẹ wo ìbátan wa ló jẹ́, àmọ́ mi ò ṣàtìlẹ́yìn fún.
Ó dá ẹgbẹ́ OPC mà ti sọ̀rọ̀. Ẹgbẹ́ OPC nílẹ̀ wa Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀, wọ́n wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí ṣe ń ṣe ìkọlù sí gbogbo ibi ní ilẹ̀ yìí ló jẹ́ wípé ó ṣeé ṣe o kó mú ogun lọ́wọ́ láìpẹ́. Bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ta kókó gangan àti ohun tí wọ́n sọ pátápátá láòtú yẹ́bẹ́yẹ́bẹ́ fún yín láàárọ̀ tòní.
Mínísítà kan tó ṣẹ̀ṣẹ̀ kó gbá wọlé, ó wí pé òun ti gbé ẹ̀sùn kan lọ ilé ẹjọ́ láti yọ Tinubu àti Àtíkù kúrò nínú àwọn tí ń díje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí. Lábárẹ̀ ìròyìn ń bọ̀ láìpẹ́.
Ní ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti tún fi orúkọ àwọn kọmíṣánná tuntun ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ ọ̀hún. Ẹ wo gbogbo ẹ̀, ẹ ó láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní.
Tọ́ èyí àtàwọn míì ńlá ṣe bẹ́ẹ̀ tá bẹ̀rẹ̀ sí máa kà fún yín Lórí ètò Ojúmọ́ Aláyọ̀, gẹ́gẹ́ bá a ṣe máa ń kà àwọn ìròyìn ẹ̀ tẹ̀sí ń jẹ̀gbáládùn ẹ̀ gan gidi lójú méjèèjì lọ́nà tó dúró mọ̀rìnmọ́rìn dóyùngbàyùngbà tómi alágbàmọ́nàka ìyàtọ̀ yàtọ̀ mìíràn gidi délẹ̀délẹ̀ dáadáa. Ẹ járòkè lọ́hùn bàbá dé, ìròyìn wà ńlẹ̀ tá a kà fún yín.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí abala ibi tí a ti máa mú ìròyìn wá fún yín gan-an, tá a ti máa kà wá fún yín lónìsàn Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o. Mú ìròyìn àkọ́kọ́ látọ̀dọ̀ tiẹ̀ náà.
Yóò bá ní òkèlè àkọ́bù, wọ́n wípé kì í ráwọn ọbẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ já ìròyìn tuntun tí ń já pàtì nínú ọ̀rá báyìí ni. Ìròyìn yẹn ń sọ pé lórí àkọlù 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 tí ń wáyé lemọ́lemọ́ lólulẹ̀ yìí Àbújá, tí ń pagi ìkìlọ̀ wípé ewu ti wà lóko olóńgẹ́, àníṣe lóńgẹ́ gan fún rẹ̀ àléwu mọ̀ ní o. Lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé dúró níbi agbésọ̀kà báyìí, àwọn agbésùnmọ̀mí tún ṣàkọlù sí bárékè àwọn ọmọ ológun kan tí ń bẹ lu Àbújá. Ọ̀rọ̀ ó hẹ́ lánàá mọ̀ ní. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí tí wọ́n sọ pé wọ́n tún jẹ́ agbésùnmọ̀mí, àwọn mọ̀nà lọ sí ibùdó ọ̀hún eléyìí tí ń bẹ ní agbègbè Zuma, ìyẹn Zuma Rock, lópòpónà Àbújá sí Kaduna. Àwọn ọmọ ológun tí wọ́n gbẹ́mìí mì ti pọ̀ jù lánàá. Ìròyìn ẹ̀ ṣàlàyé ẹ̀ síwájú wípé tàdédé làwọn ará bíkàndéédé dé tí wọ́n sì dé bá wọn bí olè lóru, wọ́n dé bá wọn lójijì ni. Ìròyìn wá ṣàlàyé síwájú pé èyí ga o, nítorí ibẹ̀ gan ló jẹ́ ìpàlà ibùdó àyẹ̀wò àwọn ọmọ ológun tí ń bẹ láàrin ìpínlẹ̀ Niger àti olúlẹ̀ yìí Àbújá. Wọ́n wá wípé pẹ̀lú bọ́rọ̀ ṣe dé dúró tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí milẹ̀ ní kòmìlú tìtìtì lápá bẹ̀, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló ń káyọ̀ òkè, ọkàn àwọn èèyàn balẹ̀ mọ́ wípé irú kí leléyìí tá a wá kóra wa sí gan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ṣàlàyé síwájú wípé àwọn ọmọ ológun míì ni wọ́n tún wá lọ kó wá ságbègbè náà wípé kán lè jẹ́ kálàáfíà ó jọba, ṣùgbọ́n ohun tó ti bàjẹ́ ti bàjẹ́ jù lágbègbè náà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé àwọn tó jẹ́ ọmọ ológun ni wọ́n ń sọ pé àwọn ń sa gbogbo akitiyan lóòrèkóòrè láti túbọ̀ fi mú kí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó dúró re. Àmọ́ lásìkò yìí ọ̀rọ̀ ti ń bọ́rẹ́lẹ̀, kódà ó ti ń sapákanjà mọ́. Ìròyìn yẹn wí gbogbo òwe ìròyìn gbogbo tó fi mọ́tò àwọn ojú òpó ayélujára wọn ló gbéròyìn yẹn láàárọ̀ òní. Wọ́n kọ́ ni mo kà á lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ó dá láàárọ̀ tòní, ìròyìn tọwọ́ tèmi kọ́kọ́ gbámú òun náà ni ìròyìn tó ní ṣe pẹ̀lú bí ìjọba ṣe ṣèlérí tí wọ́n sì fọwọ́ tọ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé àwọn máa fi ìyà jẹ àwọn iléeṣẹ́ kan èyí tó jẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán bíi méjì kan, ìyẹn BBC pẹ̀lú Trust TV, lórí bí wọ́n ṣe ṣe àgbéta fọ́nrán kan èyí tó ń ṣe àfihàn àwọn agbésùmọ̀mí. Iléeṣẹ́ èyí tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn pẹ̀lú àṣà àti ìṣe wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn tí a mọ̀ sí Ministry of Information àti Culture, èyí tí ẹni tí ń ṣe Lai Mohammed déwájú fún ni àti gbọ́ wípé wọ́n sọ wípé àwọn yóò fi ìyà tó tọ́ jẹ iléeṣẹ́ amóhùnmáwòrán méjì ọ̀hún lórí wípé bí wọ́n ṣe ṣe àfihàn àwọn tó jẹ́ agbésùmọ̀mí nínú fọ́nrán kan. Wọ́n ní wípé ìgbésẹ̀ ọ̀hún ló jẹ́ pé ìgbésẹ̀ tí ò bá òfin mu, tí ò sì tẹ̀lé ìlànà iṣẹ́ ọ̀hún. Wọ́n ní pé bí àwọn iléeṣẹ́ méjèèjì ọ̀hún, ìyẹn BBC àti Trust TV, ṣe ṣe àfihàn àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún, òun gan ló fi hàn wípé àwọn gan fúnra wọn, wọ́n jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí náà.
Ẹni tí ń ṣe Lai Mohammed wá lanu kọ́ sì kọ́ à ó ní pé irú iṣẹ́ yìí èyí tí BBC tòun ti Trust TV ṣe yìí, òun gan ló jẹ́ ohun tó pé ó jẹ́ ohun ìyàlẹ́nu gbáà, tó sì jẹ́ wípé kò ṣeé gbọ́ létí rárá. Ó ní wípé ṣe rí iléeṣẹ́ BBC ń tirẹ̀, ohun tí wọ́n ṣe yìí, wọn kò lè ṣe bẹ́ẹ̀ lókè òkun níbi tí wọ́n wà gangan, ìyẹn ní United Kingdom. Wọ́n tẹ̀ wájú, wọ́n ní pé kódà ó yẹ kí iléeṣẹ́ Trust TV kó máa fi ọwọ́ bojú ni o látàrí irú ìwà èyí tí wọ́n ṣe tóbi débi tí pé bí wọ́n ṣe gbé arákùnrin kan wá sí ojú amóhùnmáwòrán tí ó jẹ́ wípé òun náà jẹ́ agbésùmọ̀mí. Wọ́n ní wípé ní báyìí báyìí ńkọ́, àwọn ti ṣe àgbékalẹ̀ àwọn ètò kan tí àwọn sì ti bá àwọn iléeṣẹ́ èyí tí ó ń rí sí yíyẹ ọwọ́ àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán pẹ̀lú àwọn iléeṣẹ́ asọ̀rọ̀mágbèsì wò, wípé ìyẹn tí a mọ̀ sí NBC, Nigeria Broadcasting Commission, láti tètè wo àwọn ìlànà èyí tí wọ́n lè fi ọwọ́ òfin ṣìkún dá àwọn iléeṣẹ́ tẹlifíṣàn méjì ọ̀hún mú. Lai Mohammed wá tẹ̀wájú, ó ní wípé àwọn ò ní gbà láéláé kí àwọn iléeṣẹ́ méjèèjì ọ̀hún kí wọ́n sá lọ tàbí kó jẹ́ wípé wọn yóò ṣe bẹ́ẹ̀ gbé. Ó ní wípé tí pé òun mọ̀ wípé nílẹ̀ wa Nàìjíríà, irúfẹ́ nǹkan lóríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn iléeṣẹ́ yìí wọn kò lè ṣe bẹ́ẹ̀ níbòmíì. Lai Mohammed wá ní wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba sì dúró digbí ni o láti bá àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí jà, ṣùgbọ́n kí àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán gbogbo kí wọ́n tètè dẹ̀yìn nínú wípé à ń ṣe àfihàn àwọn agbésùmọ̀mí láì ṣe wípé wọ́n jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí. Ó wá parí ọ̀rọ̀ wípé òun yóò rí wípé sẹ́ẹ̀ ìyà tó tọ́ ni ó jẹ iléeṣẹ́ amóhùnmáwòrán méjèèjì ọ̀hún. Ẹ wo, ìròyìn yẹn pọ̀ púpọ̀, ṣèbí ẹ kú mọ̀ wípé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í bẹ́ẹ̀ dùn lẹ́nu tèmi o. Ẹ wo, ìròyìn yẹn ló ń sọ wípé iléeṣẹ́ ìjọba torílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ wípé àwọn ṣetán báyìí o láti gbé gbẹrẹgì iná kaná káwọn sì wọ̀yá àjà pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán BBC àti Trust TV.
Eléyìí náà tún milẹ̀ mi kó mìlú tìtì tìtì tìtìtì. Ìròyìn eléyìí ó gbẹnu tán náà níbi tí ẹnìkan ti fọ̀ sóde. Èèkàn kùgbù kan ni tó jẹ́ lámèyító àwùjọ, Ahmed Bakare ló kọ rẹ̀ sì jẹ́. Ó ṣàlàyé pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ìjọba àpínlẹ̀ wọn lọ́wọ́ bẹ́ẹ̀ o lórí ìmẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gan-an sì ló wà nídìí ẹ̀ tí ò fi jẹ́ kí ogun omi lásìkò yìí. Ó ṣàlàyé, ó ní kán bọ́ta kán wá sọ tí wọn ò bá lọ́wọ́ tàbí tí wọn ò bá mọ̀ sí ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní wọn bí aláya wọn dáa kán bóde kán fọwọ́ sọ̀yà wípé àwọn ọmọ ń pẹ́. Ó ní kíni? Ó ní bẹ́ẹ̀ bá wò ó, ń ṣe lọ́tùbọ̀ ń jẹ́ kí àwọn agbésùmọ̀mí máa gbòyẹ̀ sí i. Ó ní kódà wọ́n ń dún mọ̀wúrú mọ̀wúrú, wọ́n sì ń jẹ́ kíjọba mọ̀ wípé àwọn làwọn lágbára. Ìjọba bóò ni tiẹ̀ ṣe jẹ́? Òun lọ̀rọ̀ tí wọ́n fi ń fèsì padà síjọba nínú ìhùwàsí àwọn agbésùmọ̀mí. Wọ́n ṣàlàyé síwájú, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ògo òun ni àwọn agbésùmọ̀mí ti wá ń gbà báyìí tíjọba tán sì à ń wò sùn bí ẹni ọkọ̀ jálẹ̀ lérò náà. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ síwájú, ó ní pẹ̀lú gbogbo eléyìí túmọ̀ sí pé ìjọba kan nífẹ̀ẹ́ nú tara wọn nìkan ni, ọ̀rọ̀ ètò ààbò jẹ wọ́n lógún, kódà ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ná ní ẹ̀ olókan. Ó ṣàlàyé ẹ̀ síwájú, ó ní ibi ọ̀rọ̀ wá dé dúró báyìí o, ń ṣe lòun ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà gómìnà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń pò òṣèlú òun ni wọ́n lọ́wọ́ tí wọ́n sì mọ̀ nípa ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Bí bá ṣe bẹ́ẹ̀, àwọn agbésùmọ̀mí yẹ ká ti rodò lọ ọmọ mi lórílẹ̀‐èdè yìí. Ló wá ṣàlàyé, ó ní ṣùgbọ́n tá a bá sọ náà báyìí, gómìnà mélòó, àwọn tó jẹ́ aṣòfin tàbá àwọn tó wà ń pò òṣèlú mélòó ló lè jáde kó gbé Alkurian tàbí kó gbé gangan wá fi búra wíwọ́n wọn mọ̀ nípa ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ìgbésùmọ̀mí kò wọ́n lọ́wọ́ sí i? Ó ní ẹ̀ ní rí wọn. Ó ní lóòótọ́, arántí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá nígbà tí gómìnà Màtáwálé tìpínlẹ̀ Zamfara tó jáde bóde tó gbé Alkurian tó sì ra fi búra wípé àníṣe owó mọ̀mọ́ nǹkan kan o nípa ohun tó ní ṣe pẹ̀lú àwọn agbébọn àti ìgbésùmọ̀mí nípínlẹ̀ yìí. Ó ní ipá sì ti ń pin òun nítorí pé kíni? Nítorí pé ìjọba ò fáwọn lọ́lọ́pàá àpínlẹ̀ tàbí fáwọn láṣẹ lórí àwọn ọmọ ológun nípínlẹ̀ kó wá láti lè fi múṣẹ́ ṣe. Ó lélẹ̀ ìgbọ̀n ò jẹ́ káwọn ọmọ ibi táwọn fẹ́ gbé ẹrù kà sí lórí ọ̀rọ̀ àwọn táwọn jẹ́ gómìnà. Ó ní lóòótọ́ àti ẹ̀sìn gbọ́ wípé ìjọba ní lọ́wọ́ lápá abẹ̀. Ó ní ṣùgbọ́n ǹjẹ́ ìjọba àpapọ̀ fúnra wọn gan wọ́n gbé ìgbésẹ̀ belenja? Nísàlẹ̀ ìròyìn ẹni mo tún wá rí ròyìn kan eléyìí tí ń ṣẹ́jú sí mi pé bẹ̀m̀bẹ̀yẹkẹ dákun kàmí jáde ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìyẹn wípé ẹgbọ́n o, ọ̀rọ̀ yìí ó kọni lóminú.
El-Rufai tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, ó wí pé tá a bá sọ fún yín pé báwọn agbésùmọ̀mí ṣe pariwo tó bí báwọn fẹ́ jí ààrẹ Buhari gbé, ààrẹ Buhari ò mọ̀ gbọ́ sétí. Àní òun gangan lòun ṣẹ̀ṣẹ̀ sọ fún un. Ó láwọn tó súnmọ́ ààrẹ Muhammadu Buhari ò fi lọ ààrẹ Buhari tàbí kó fi tó létí pé ẹ wá bí iná ti ń jó, iná ti ń jó lórùlé o, wọ́n ti ṣetán àti wá jí yín gbé. Ó ní kò sí tó jọ. Ó lóun gangan tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, lòun ṣẹ̀ṣẹ̀ sọ fún ààrẹ. Tèmi tí tòótọ́ oníròyìn wá mí kanlẹ̀, ó gbójú sókè, ó gbójú wọlẹ̀, ó wí pé Ọlọ́run, ojú rẹ ló kú o tá à ń wò báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó dá Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o.
Mò ń jẹ́ olórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Káàbọ̀ láti ibi tí o ti ka ìròyìn tán yẹn. Ó dá, ẹ jẹ́ kí èmi náà bọ́ sí ọ̀dọ̀ Ilé Ìgbìmọ̀ àwọn Aṣòfin o lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n sọ wípé àwọn sì máa tó fún ààrẹ Muhammadu Buhari ní ìwé máa padà lọ sílé rẹ̀ o. Àwọn ní pé ẹni tí ń ṣe olórí pátápátá fún àwọn tí ó jẹ́ àwọn aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin kékeré ni wọ́n sọ wípé ẹ wò ó, àwọn yóò fún ààrẹ Muhammadu Buhari ní ìwé láìpẹ́ yìí. Ẹni tí a mọ̀ sí Ìrìndùdù Ẹlúmẹ̀lú, tí ń ṣe olórí fún àwọn aṣòfin èyí tó kéré jù lọ ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ló sọ̀rọ̀ wọ̀nyí jáde wípé òun ti gbọ́ wípé àwọn tí ó jẹ́ sẹ́nẹ́tọ̀, ìyẹn aṣòfin àgbà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, ni wọ́n ti fún ààrẹ ní gbèdéke ọ̀sẹ̀ 6 péré láti tètè wá ìyanjú sí ọ̀rọ̀ èyí tó ń ṣẹlẹ̀ lórí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní pé fún ìdí èyí ńkọ́, wípé àwọn náà ò ní pẹ́ fún ààrẹ Muhammadu Buhari ní ìwé o. Wọ́n ní wípé èyí gan ló jẹ́ wípé ló fi hàn wípé àwọn nífẹ̀ẹ́ ilẹ̀ Nàìjíríà. Ó tẹ̀ wájú nígbà tó ń sọ̀rọ̀ ọ̀hún jáde ní ibì kan tí wọ́n ti lọ ṣe òde kan tí wọ́n ń pè ní Guzape ní Àbújá. Ẹlúmẹ̀lú ní wípé ṣe rí ilé ìgbìmọ̀ aṣòfin èyí tó kéré jù, àwọn náà ti ń wòye báyìí, táwọn sì ti ń jókòó ronú ibi táwọn yóò gbé ọ̀nà ọ̀hún gbà láti fún ààrẹ Buhari ní ìwé máa lọ sílé rẹ̀ lẹ́yìn tó bá kùnà láti ṣe ohun tó yẹ kó ṣe o. Wọ́n ní pé àwọn tí àwọn jẹ́ ọmọ ẹgbẹ́ alátakò nílé ìgbìmọ̀ aṣòfin kékeré ọ̀hún, àwọn yóò rí wípé àwọn dìde jà láti rí wípé àwọn gbọmọ Nàìjíríà sílẹ̀ lórí bí ẹgbẹ́ òṣèlú APC ti ṣe ń tukọ̀ ilẹ̀ Nàìjíríà lọ sí inú omi tòun ti ọ̀gbàrá èyí tí kò yẹ kí wọ́n máa tukọ̀ ilẹ̀ ọ̀hún náà lọ. Ẹ wo, ìròyìn yẹn pọ̀ púpọ̀ nílẹ̀ tó ń sọ wípé ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ti sọ wípé àwọn ò ní pẹ́ fún ààrẹ Muhammadu Buhari ní ìwé máa padà lọ́lé rẹ̀ o.
Tó ìròyìn kan sáré ṣẹ́jú sí mi ń bí, mo sáré yàbàrá wọbẹ̀ ni, ó gba kí n kà á jáde síta gbangba wálé à ń bí. Ìròyìn ṣàlàyé lórí olùkọ́ kan eléyìí tó na ọmọ ọlọ́mọ débi wípé spinal cord mọ̀ kan. Kaduna ló ti ṣẹlẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Kaduna bá gbé ìgbìmọ̀ kalẹ̀ eléyìí tí ó ṣèwádìí lórí olùkọ́ mathematics kan, ìyẹn ìṣirò, ní ìpínlẹ̀ náà, eléyìí tí ó ń kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Zaria, tó sì wá na ọmọ ọlọ́mọ débi kó ṣèṣe lọ́pàá ẹ̀yìn. Ọ̀pá ẹ̀yìn kan o, ọ̀pá ẹ̀yìn bó náà ti á fẹ́ ṣe é. Ìròyìn ṣàlàyé pé kọmíṣánná tó wà fún ọ̀rọ̀ ọmọnìyàn àti ìdàgbàsókè oníbàágbépọ̀ nípínlẹ̀ náà, Hajiya Hafsat Baba, òun ló ń ṣàlàyé pé ìgbìmọ̀ náà ni wọ́n ti gbé kalẹ̀ nígbà tí ń bá ikọ̀ àwọn ìgbìmọ̀ akóròyìnjọ orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí News Agency of Nigeria náà tó ń bá wọn sọ̀rọ̀ lánàá. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ẹ wò, àwọn ò ní fààyè gbarú eléyìí o láti máa tẹ̀síwájú. Ìlú ní nílùú gbàrà ìṣe ní nísùtà bí òtítọ́ látọwọ́ olùkọ́, ó yẹ kó rodò lọ mú mi nígbà tí èèyàn ń ṣe ẹranko. Ìwádìí ń lọ, ìròyìn yẹn wí. Ìròyìn yẹn ọlágbára pọ̀. Platform Times ló gbéròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ òní. Ìkan wà níbi tí màá ṣe lálàjò mọ́. Wọ́n wí pé ẹ gbọ́ mi dáadáa, mọ̀lẹ́bí àwọn Tinubu lèmi náà jẹ́, kẹ́sì mọ́ wò ó, arúgbó kùjọ́kùjọ́ Tinubu bẹ́ẹ̀ bá mọ̀, ọmọ ọdún 96, 86 ni. Kódà kò tó tún láti lè di ààrẹ. Ó ní arákùnrin yìí ń sọ, T-Mac ló sọ bẹ́ẹ̀, ẹni tí ẹ máa ń fọn àwọn fèrè kan tí wọ́n ń pè ní flute, orúkọ ẹ̀ jẹ́ T-Mac Amachola. Òun ló ṣàlàyé pé ẹ gbọ́ o, lóòótọ́.
Láti ìdílé ìyàwó rẹ̀ òun lèmi ti wá. Kẹ̀sì wá máa wo nǹkan níbi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Tinubu. Òun ló gbé ẹni tí í ṣe ààrẹ Muhammadu Buhari kárí àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2015, eléyìí jẹ́ pé àpẹẹrẹ rẹ̀ jẹ́ àròmìnira lórí ohun tí ààrẹ ọ̀hún fún rẹ̀ ṣe. Nítorí eléyìí ló ń ṣe tó ń sọ ọ̀rọ̀ yìí jáde gẹ́gẹ́ bí ìfèsìpadà tó ń fún ẹnìkan lójú òpó abẹ́yẹfò ti Facebook tó pẹ̀ jẹ́ Yẹmí Ọlákìtán, eléyìí tí òun kéde àtìlẹ́yìn rẹ̀ tó gbọngbọ́n fún Bọ́lá Ahmed Tinubu wípé òun ló kàn, òun ló kàn, pé òun ló kàn. Ìròyìn tó wá ṣàlàyé ẹ̀ síwájú wípé ibẹ̀ ló ti fún lésì pé wá ń bí ìwọ náà fi inú ara rẹ wò ó. Lóòótọ́ èèyàn lè tẹ̀lé ẹnikẹ́ni tó bá wùyàn, tẹ̀lé ẹnikẹ́ni tó bá wù ẹ́ láti lè fi dépò ààrẹ, ọ̀dà bẹ́ẹ̀, ṣùgbọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ara rẹ wípé ọmọ ọdún mélòó ni, ibo ló ti wá, kí ni àwọn nǹkan tó ti ń ṣe bọ̀ látàtẹ̀yìnwá, irú ọ̀nà wo ló gbà ní owó ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní gbogbo àwọn ìbéèrè yìí ni ó jẹ́ kó fa ìdí òótọ́ múlẹ̀ lórí eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn ìbéèrè àkọ́kọ́ tó túmọ̀ sí pé ṣẹ́ni tòótọ́ ni mò ń tẹ̀lé. Ìròyìn ẹ̀ pọ̀ tó fẹjú kẹ̀kẹ́ wípé ẹ wò ó, Bọ́lá Ahmed Tinubu ìbátan wa ní, ṣùgbọ́n òun ò ṣàtìlẹ́yìn fún. Ta ló sọ? Tí Mark ló wí bẹ́ẹ̀, Daily Post sì ló gbé, mo kà á jáde lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ó dà, nínú ìròyìn èyí tó wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tèmi tọwọ́ tèmi tún tẹ̀, ó ló ń sọ wípé ẹgbẹ́ OPC, ìyẹn Odùduwà People's Congress, ni wọ́n ti pariwo ké gbàjarè síta báyìí wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń ṣe ìkọlù lábàádì sí gbogbo àwọn agbègbè lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni ó ṣe kó jẹ́ wípé yóò lè mú ogun lọ́wọ́ láìpẹ́ o. Ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ ọ̀hún tí a mọ̀ sí Odùduwà People's Congress, tí wọ́n jẹ́ ẹgbẹ́ ajìjàǹgbara tẹ́gbẹ́ àwọn náà ti pẹ́ nílẹ̀ Yorùbá, ni wọ́n sọ wípé gbogbo wàhálà tóun ti ìdààmú èyí tí ilẹ̀ Nàìjíríà ń dojú kọ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ọ̀hún ni ó jẹ́ wípé ó ṣeéṣe kó mú wàhálà tóun ti ìdààmú àti ogun lọ́wọ́ báyìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ NSCDC àwọn ni wọ́n fi ìròyìn kan léde wípé ó ṣeéṣe o kí àwọn tí ó jẹ́ Boko Haram tòun ti ISWAP kí wọ́n ṣe ìkọlù sí àwọn ìlú kan tí a mọ̀ sí Katsina, Zamfara, Kaduna, Kogi, Èkó tòun ti ìlú wa ní Àbújá. Àwọn iléeṣẹ́ ọ̀hún tó wá jẹ́ ẹgbẹ́ OPC ọ̀hún tí wọ́n sọ̀rọ̀ láti ẹni tí ń ṣe ààrẹ wọn pẹ̀lú ẹni tó tún jẹ́ agbẹnusọ wọn, ìyẹn Yínká Ògúntẹ̀mẹ́yìn, ni wọ́n ti sọ wípé ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó yẹ pé ó gba sùúrù, bẹ́ẹ̀ ó sì gba kíyàn sì dúró digbí. Wọ́n ní wípé àwọn ò ní gbà kí àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún kí wọ́n wá ṣe ìkọlù sí àwọn nílẹ̀ Yorùbá o. Wọ́n ní pé lóòótọ́ ìpínlẹ̀ Ondo làwọn wà báyìí báyìí, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn yóò pàṣẹ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OPC yòókù ní èyí tó wà ní gbogbo ìpínlẹ̀ ìpínlẹ̀ láti tètè dúró digbí torí àwọn tí ó jẹ́ àwọn agbésùmọ̀mí ọ̀hún láti kojú ìjà sí wọn. Wọ́n ní pé àwọn ò tẹ̀ ní bá wọn mú kékeré rárá o. Wọ́n ní pé lẹ́tọ́ bá gbé wá ní gbígbóná, bẹ́ẹ̀ àwọn náà yóò gbé padà fún wọn ní gbígbóná ni o. Wọ́n wá ní pé ṣe rí ààrẹ Muhammadu Buhari tirẹ̀, ó ti kùnà láti pèsè ètò ààbò fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pé ohun tó máa ń sọ kọ́ ni ohun tó ń ṣe. Wọ́n ní pé ọ̀rọ̀ ẹnu lásán òun ni ààrẹ Muhammadu Buhari mọ àgbékalẹ̀ rẹ̀, ṣùgbọ́n lẹ́yìn yẹn ńkọ́, gbogbo rẹ̀ ti tán. Wọ́n ní pé àwọn tún mọ̀ wípé ṣe ní gbogbo àwọn iléèwé pátápátá ní ìlú Àbújá, ní Nasarawa àti àwọn ìpínlẹ̀ míì tó farapẹ́ ni wọ́n ti ń ti ibẹ̀ pa báyìí látàrí bí kò ṣe sí ètò ààbò èyí tó dirinkí ní àwọn ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní pé àwọn ò ní fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ kó wá wà ní ọ̀dọ̀ àwọn, torí pé nílẹ̀ Yorùbá ń bí àwa di ẹ̀kọ́ mú ṣinṣin ṣinṣin ni o. Wọ́n wá tẹ̀ wájú, wọ́n ní pé tẹ́ bá ríṣẹ́ rí àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ní àwọn tí ń gbáradì fún báyìí o, gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ OPC tí àwọn jẹ́. Wọ́n ní pé àwọn ò ní fún wọn láàyè rárá. Wọ́n ní pé àwọn ò sì kọ̀ ohunkóhun tó máa dá sílẹ̀. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ ètò wípé ṣe rí ẹgbẹ́ OPC, wọ́n ti sọ wípé bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń dojú ìjà kọ àwọn ibì kan lórílẹ̀‐èdè yìí ló ṣeé ṣe kó mógun lọ́wọ́ láìpẹ́.
Tọ́ eléyìí lára èmi ò máa fi sẹ́nu ló lápá bí eléyìí ń wí pé ẹ gbọ́ o, ṣẹ́rí Tinubu àtàtìkù, ilé ẹjọ́ èmi rọ̀ yín, ẹ bá mi dá wọn lọ́wọ́ kọ́, ẹ bá mi dá wọn dúró kán mọ́ lè díje fúnpò ààrẹ. Ta ló wí bẹ́ẹ̀? Ẹni tó ṣẹ̀ṣẹ̀ kúrò nípò mínísítà tó wà fọ́rọ̀ mínísítà kejì fọ́rọ̀ ètò ẹ̀kọ́, Chukwuemeka Nwajuba, òun ló ṣàlàyé ọ̀rọ̀ ń jáde tó sì kọ àwọn ìwé ẹ̀sùn pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀ Eléyìí tí wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ pé wá ń bí Bọ́lá Ahmed Tinubu tẹgbẹ́ òṣèlú APC àti Àtíkù Abubakar tẹgbẹ́ òṣèlú PDP, àwọn méjèèjì wọn ká tó owó eléyìí ọ̀nà tí wọ́n gbà dìbò fún nínú ètò ìdìbò abẹ́nú ń ṣe ni wọ́n kó dọ́là bóde tí wọ́n fi ràbò. Ìyẹn túmọ̀ sí wípé kò yẹ kí wọ́n fún wọn láàyè báyìí láti díje fúnpò ààrẹ. Oríṣiríṣi àwọn ẹ̀sùn míì ń lókólẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, Emeka Nwajuba fún rẹ̀ náà ra fọ́ọ̀mù ₦100 million, 100 mílíọ̀nù náírà nínú ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò abẹ́nú wọn, àmọ́ tó jẹ́ pé ìbò kan ṣoṣo ń gírò lórí, tó sì jẹ́ pé ó padà fìdí gúnlẹ̀ lọ́wọ́ kan tó padà lulẹ̀, eléyìí tí ẹni tí í ṣe Tinubu tó ń padà gún bẹ̀. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ̀jú kẹ̀kẹ́. Punch gbé láàárọ̀ òní. Ibẹ̀ láwọn àmì ló ká tó lọ sókè lọ́hùn níbi tí a ti padà dé táwa bẹ̀rẹ̀ sí yànnà náà àwọn ìròyìn kan fúnra wa lórí ọ̀rọ̀ wípé ó ń bọ̀, ó ń bọ̀. Wọ́n wípé àwọn ládẹ́ẹ̀dẹ́ lásìkò yìí ojúlàmú tó àwọn agbésùnmọ̀mí ti gbalẹ̀ ìtàn po ẹja ròkè lọ́hùn, à ń bọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní oúnjẹ.
Ẹ káàbọ̀ padà sí abala ibi tí a ti máa yànnà àwọn ìròyìn yẹn. Àmọ́ kí a tó bẹ̀rẹ̀ sí ní máa yànnà àwọn ìròyìn tí a ti kà fún yín tẹ́lẹ̀ rí ní àwọn abala kan, ẹ jẹ́ kí a kọ́kọ́ mú ìròyìn kan wá fún yín èyí tó wọlé yàjóyàjó. Ní ìpínlẹ̀ Ògùn ni èyí ti ṣẹlẹ̀. Wọ́n pé gómìnà Dàpọ̀ Abíọ́dún ti fi orúkọ àwọn tí ó jẹ́ kọmíṣánná kọmíṣánná tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàn lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn yẹn tẹ̀ wá lọ́wọ́ wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn òun ni ó ti fi orúkọ àwọn kan ránṣẹ́ báyìí lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ ọ̀hún. A gbọ́ wípé àwọn orúkọ èyí tó fi ránṣẹ́ náà ni a mọ̀ sí Táíwò Olùdọ̀tun, Hamzat Ganiyat, Adijat Adeleye, Ọládàpọ̀ pẹ̀lú Ọlá Ọ̀rẹ́sànyà àti Àbáyọ̀mí Unyẹ. A gbọ́ wípé gómìnà ọ̀hún òun ló ti fi ìwé ọ̀hún ránṣẹ́ láti oṣù tó kọjá, ìyẹn 30ọjọ́ oṣù tó kọjá. Tẹ́ nínú ìròyìn ọ̀hún ni àti gbọ́ wípé ẹni tí ń ṣe olórí tó tún jẹ́ olórí pátápátá fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ náà, ìyẹn Ọlákúnlé Olúọmọ, òun ni ó ti wá mú ìwé ọ̀hún báyìí tó sì ti gbé fún àwọn ikọ̀ tó kàn láti tètè wá ohun tí wọn yóò ṣe sí. Ìròyìn wá tẹ̀ wá lọ́wọ́ wípé ṣe rí àwọn tí gómìnà ọ̀hún fi orúkọ wọn sílẹ̀ tó kọ orúkọ wọn lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún ni a gbọ́ wípé wọ́n ṣiṣẹ́ papọ̀ tẹ́lẹ̀ ní ibi tí a mọ̀ sí State Executive Council, ìyẹn tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn náà jẹ́ ara àwọn tó wà ní àwọn tó ń ṣe ìlú ní ìpínlẹ̀ Ògùn. A gbọ́ wípé àwọn náà nígbà tí ní kòpẹ́kòpẹ́ yìí ni wọ́n sọ wípé àwọn ò ṣe mọ́, tí wọ́n sì tẹ̀síwájú láti lọ dupò nínú ohun tí a mọ̀ sí primaries èyí tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n tó jẹ́ wípé gbogbo wọn pátápátá ni gómìnà ọ̀hún tí wàá pè padà báyìí wípé òun yóò fi nǹkan míì rọ́pò fún wọn, wípé kán ní sùúrù náà. Orúkọ wọn báyìí a gbọ́ wípé wọ́n ti forúkọ wọn ránṣẹ́ sílẹ̀ ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ náà.
Tó lákọ̀ọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó YouTube yín. Ẹ bá ti subscribe tán, ẹ rí aago kan lẹ́gbẹ̀ẹ́ notification bell, ẹ click lé option all, ẹ tẹ̀ ẹ like, kẹ́ comment, kẹ́ lè share lórí Facebook.
Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀, kẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ má bínú fún àṣìṣe àkọ́kọ́.
Àsìwí ò tá sì sọ. Ẹ tọ́ lápá ti ojú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22 lẹ́tẹ̀.
Ẹ má tún gbàgbé nǹkan wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà wa gan òun lè máa já sí o.
Tọ́ níbi àwa dé dúró báyìí, ẹ má gbàgbé a kà àwọn ìròyìn kan fún ilẹ̀ kan tó.
Tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, bẹ́ẹ̀ bá rí ojoojúmọ́ báyìí láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí ni wọ́n ti ń dún lákọlákọ lólulẹ̀ yí Àbújá. Ẹ sọ fún mi o, àwọn agbésùnmọ̀mí tó jìyàn gbé níbi ọkọ̀ ojú irin láti bí oṣù 3 àbí 4 sẹ́yìn báyìí, tó sì jẹ́ pé àgbọ́pá àgbọ́po lórí ìgbésẹ̀ tíjọba gbé lórí ẹ̀ ńkọ́? Ibi tí mo nǹkan tí mo fẹ́ fàyọ rèé, àgbọ̀n kankan lórí ẹ̀. Àwọn wọ̀nyí tí wọ́n á tún wu àwọn ìwà míì, wọ́n ń ṣe àwọn àkọlù míì, wọ́n sì mú jẹ. Wọ́n wá tún sọ pé àdé sí ààrẹ orílẹ̀-èdè yìí, àwọn fẹ́ jí gbé lọ́wọ́ kan náà. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún lọ ṣe àkọlù míì lánàá sí ibùdó àwọn ọmọ ológun tó ti ń ṣe àyẹ̀wò, ìyẹn checkpoint tó wà níbi ìpààlà Àbújá sí Niger. Tèmi tí ń tòótọ́, a sì wá ní pé nǹkan lọ déédéé ńlẹ̀ yìí. Ṣáà mọ̀ pé wọ́n ti ń pa igi ìkìlọ̀ nú. Yorùbá sì sọ pé kójú tó fọwọ́ lòun là kìlọ̀ kù ń gbọ́ kúkú jẹ́ pé kó lè yà wá lẹ́nu. Ààrẹ fún rẹ̀, bí gbogbo èèyàn ṣe mọ̀, kódà àwọn tó wà lókè òkun gan mọ̀ wípé àwọn agbésùmọ̀mí pariwo pé àwọn fẹ́ jí ààrẹ gbé. Wọ́n sọ wọ́n fẹ́ jí ààrẹ gbé, gbogbo èèyàn lórí, gbogbo èèyàn ló wò ó, gbogbo èèyàn ló sì ló gbọ́ nínú fídíò náà tó tàn kálé kákó. Ṣùgbọ́n tí ààrẹ fúnra òfin tí ara rẹ̀ gbọ́, ẹ̀rí pé ó ti burú jù, ẹ̀rí pé ó lágbára. Ibi tátẹ́gùn bá ti ń gbé kẹtẹpẹ ògì kó ní láfún kó má ṣàfihàn. El-Rufai, gómìnà ìpínlẹ̀ Kaduna, sọ pé òun lòún ṣẹ̀ṣẹ̀ lọ sọ fún ààrẹ Buhari sétí ẹ̀ wípé ṣe é gbọ́ sà, wípé wọ́n fẹ́ jí gbé sà, kó tó padà mọ̀ wípé wọ́n fẹ́ jí gbé sà. Ẹ gbọ́, ẹ wá ní pé gbogbo ìyà táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ, ó gbọ́ tàbó yé tàbó mọ̀. Ẹjẹ́ àtúntò ẹ̀nu o, èmi ò rò bẹ́ẹ̀, nítorí bá wo ọ̀rọ̀ pé wọ́n fẹ́ jí ààrẹ Buhari gbé, ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ bí lónìí gan ti gbọ́, ká tó wá sọ odidi ààrẹ orílẹ̀-èdè. Ibi tá a ti ṣìíre nígbà tá ààrẹ ò bá fi lè gbọ́ pé wọ́n fẹ́ tún jí òun fúnra lára ẹ̀ gbé, gbogbo ariwo táwọn ìfẹ̀hónúhàn kan lọ́tún, ìfẹ̀hónúhàn kan ló ṣiṣẹ́ ẹ̀rọ kó gbọ́ ṣá. Alábàjọ kì í kúkú sábà sọ̀rọ̀, kò ní gbé ajẹ́ pé kò gbọ́ náà nìyẹn. Àbáfẹ́ sọ pé gbọ́, ó ń díbọ́n ni, láì ṣe pé èèyàn létí wọ́n létí, wọn gbọ́dọ̀ má gbọ́. Wọ́n ń ṣeré ni, wọ́n ń ṣẹ̀fẹ̀ tiẹ̀ ni, àbí kí lẹni mo sọ? Nítorí pé táàrẹ ò bá gbọ́, kí ló tún wá kú lù ú? Ààrẹ gbọ́dọ̀ mọ sáré sókè sódò láti wá kálàáfíà òjọba nínú orílẹ̀-èdè. Ọba tó bá fẹ́ kí ìlú ẹ̀ tòrò kò ní sùn o, kò sí ní sunrun àsùnforí lẹ́sùká tàbí kó sunrun èjìká. Ó gbọ́dọ̀ máa wà ní ojúfò lóòrèkóòrè. Tí ò bá wà lójúfò, nǹkan bú bí ìgbà tí ẹ pé awakọ̀ kan ti ń wa ọkọ̀ lọ, káwakọ̀ kan máa wa ọkọ̀, kó kó àwọn èrò sínú ọkọ̀, ẹ mọ̀ pọ́wọ́ rẹ̀ lẹ́mí gbogbo èrò inú ọkọ̀ wà, kó wá máa tò gbé, kó máa sùn, kó máa tò gbé, kó máa sùn. Bẹ́ẹ̀ ni gẹ́lẹ́ lọ̀rọ̀ ìṣèjọba orílẹ̀-èdè ti rí báyìí, nítorí pé ohun tó bá fi mú kí ẹni tí ó jẹ́ bí awakọ̀ gan kó má rí gbogbo tí ń lọ wájú, èrò tí ń bẹ lẹ́yìn ló ṣẹ̀ṣẹ̀ tó wá ń rí. Ẹni pé ewu ti dé, wọ́n léwu dé lóko lóńgẹ́ o, lóńgẹ́ gan fúnra àníṣe ewu ni a ti wọ̀ ọ́ lórílẹ̀‐èdè yìí. Ńlá ṣe ń kégbe ẹkúkú jẹ́ àyà pákóníkàkú dọ́hùn yẹ́ ìgbín lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá sì sọ, wọ́n ní tí a pọ̀ jù, wọ́n ní ó yá, kán lọ gbé wá o, kán lọ gbé wá. Ó nìyẹn. Mi bẹ́ẹ̀ tún gbọ́ ti tàwọn oníròyìn BBC, torí pé gbé àwọn ìròyìn kan jáde, ń tú àwọn àṣírí kan síta. Ebi iṣẹ́ ìròyìn ni àwọn ń jábọ̀ ìròyìn tí wọ́n ní ìwádìí àwọn oníròyìn. Ẹ ṣé wọn ò tún gbọdọ̀ ṣe mọ́ kó tún dogun? BBC àti Daily Trust, wọ́n ní ó yá, kí la gbé, kí la jù ná lórílẹ̀‐èdè tá a láṣẹ gan? Ẹ dákun, tá ń fún olè ilé pè sóní sọ̀díkì ó dọwọ́ ẹ o lápá bẹ́ẹ̀ wọn.
Ó dà, màá mú láti apá ibi tí ààrẹ Muhammadu Buhari. Èmi ò fẹ́ gbàgbọ́ wípé ààrẹ Muhammadu Buhari ò gbọ́. Tó bá ń sọ̀rọ̀ kan nípa òṣèlú àbí ohun tó ń pè ní, táwọn kan ń pè ní politics, òun ni ààrẹ Muhammadu Buhari, òun ni ó fi hàn El-Rufai yẹn o. Torí pé ní ìgbà míì, ààrẹ lè gbọ́ kó lóun ò gbọ́ lóòótọ́, kó mọ̀ọ́mọ̀ ṣe etí kunkun àbí kó kọ etí ìlú kò yẹ kó kò gbọ́, ó gbọ́, ó mọ̀ dáadáa.
Ìyẹn túmọ̀ sí pé kò ná ní ọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ nìyẹn.
Kò, ààrẹ gbọ́ pé lóòótọ́ ló fẹ́ jí òun gbé, torí pé gẹ́gẹ́ bí ààrẹ, ó ní àwọn kan tẹ́ pé wọ́n sún mọ́ pẹ́kípẹ́kí yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé ìjọba ń sanwó fún wọn. Ó lè yẹ pé fúnra ẹ̀gbọ́n ló ń sanwó fún àwọn yẹn.
Pé àwọn yẹn, àwọn nǹkan tó yẹ pé àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba bá fẹ́ dìmú sọ́wọ́, tó bá fẹ́ sọ fún àwọn yẹn, máa sọ fún dandan gbọ̀n ni. Ààrẹ mọ̀, ààrẹ kò lè ṣe bẹ́ẹ̀ ni pé òun ò mọ̀ bí àwọn tó ń bá ṣiṣẹ́, bí àwọn yẹn ò sọ fún. Ó ti yẹ bẹ́ẹ̀, bí àwọn tó yẹ pé àwọn yẹn ń bá ṣiṣẹ́, tó yẹ pé àwọn yẹn jẹ́ ti ìjọba, àmọ́ tó pé àwọn tó jẹ́ wọ́n bá ṣiṣẹ́ pé jẹ́ ti tiẹ̀ gangan, wọ́n á ti sọ fún ààrẹ. Ó ti yín bẹ́ẹ̀. Ní apá ibẹ̀ yẹn náà, àwọn kan tún wà tá a mọ̀ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kéré. Tẹ́ ẹ̀ bá gbàgbọ́, ọmọ tó jẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti sọ wípé àwọn máa yọ ààrẹ Buhari kúrò nípò. Wọ́n lè sọ pé wọ́n láwọn ti sọ nínú ilé tẹ́lẹ̀ pé dípò àwọn wá jáde káwọn tó wá mẹ́nu bà. Àmọ́ ó yà wọ́n lẹ́nu pé Ahmad Lawan kò gbà fún àwọn, táwọn yẹn fi bínú jáde tó fi kọrin. Ẹ wo fọ́nrán yẹn lánàá níbi tí a ti fi hàn yín bí àwọn ṣe yẹn ṣe ń kọrin jáde wípé kí ààrẹ Muhammadu Buhari kó máa lọ. Ní báyìí báyìí ńkọ́, wọ́n ní pé àwọn ọmọ iléègbìmọ̀ aṣòfin kiri náà ti fọwọ́ kàn án náà sọ pé àwọn náà ò nígbà wọ́n máa tó fún ààrẹ Muhammadu Buhari ní ìwésẹ́ àní kó máa lọ. Ṣe mọ̀ pé àwọn iléègbìmọ̀ aṣòfin méjì ni a mọ̀ pé wọ́n ti lọ fún ìsinmi báyìí? Ó dáa, ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ lórí ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn BBC àti Trust TV. Ṣe rí àwọn oníròyìn, iṣẹ́ tiwọn ni láti gbé ìròyìn jáde. Òǹtọ̀ òun ò bá jẹ́ olè, òǹtọ̀ òun ò bá nǹkan kí nǹkan tó ń tọ̀ òun ò bá jẹ́, iṣẹ́ tiwọn ni láti gbé ìròyìn jáde. Iṣẹ́ àwọn agbófinró òun ni láti lọ mú tọ̀ wá. Ṣé ó yé yín bẹ́ẹ̀? Fún ìdí èyí, iléeṣẹ́ BBC, wọn ò ní nǹkan kan tèmi rò bóyá wọn mú rò bóyá nǹkan kan wà lára bóyá nǹkan tó ṣe tí ò dáa, tó pé iṣẹ́ tiwọn ni wọ́n ṣe. Kódà ṣe bí agbésùmọ̀mí òun ni ọba kan fi joyè, ọba yẹn fi joyè. Wọn ò ṣe wá ní pé ó dá o, ìwọ ọba, ìwọ tó jẹ́ mí àyẹn o, ó yá mú alẹ́ tó agbésùmọ̀mí yẹn. Àwọn èèyàn, àwọn yẹn, àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀ Nàìjíríà, wọn ò ṣe bẹ́ẹ̀. Sẹ́gbẹ́lẹ̀ ọ̀tọ̀ làwọn náà wà.
Má bínú, ibi tó bá dé o, mo fẹ́ sáré mú ọ̀rọ̀ kan jáde níbẹ̀ nípa pé wọn ò mú agbésùmọ̀mí tí emir kan tó fi jẹ. Ó tiẹ̀ nìkan ni wọ́n wá ní ẹni tí wọ́n wá, wọ́n wá ní ìpínlẹ̀ kejì ló wà, ìpínlẹ̀ kejì bí tó ti fi jẹ oyè yẹn. Ó ní kí ni ìjọba wí? Wọ́n náà ní wọn ò lágbára láti mú, nígbà jẹ́ pé ìpínlẹ̀ kan náà wọ́n ti declare wanted pé wọ́n wà. Wọ́n wá ní ìpínlẹ̀ kejì tó sá lọ yẹn o, pé wọ́n lá. Ẹ dákun, ẹ lè lé Sunday Igboho lọ sí Benin Republic, ẹ lè lọ sí kí náà gbogbo country tó ti lọ gbé Nnamdi Kanu wáyé, ẹ lè lọ gbé wá láti bẹ̀.
Èyí tó ń fi hàn yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn wá fi hàn wípé lóòótọ́ àwọn agbésùmọ̀mí yìí, wọn kì í ṣe terrorist nìyẹn, torí pé tí ó bá jẹ́ lóòótọ́ agbésùmọ̀mí ni wọ́n, tọ́jẹ̀ jẹ́ ọ̀daràn lójú nínú òfin, ó di dandan kí ìjọba lọ fọwọ́ òfin mú wọn. Àmọ́ ló bá lójú ìjọba, bí àwọn kì í ṣe agbésùmọ̀, bí àwọn kì í ṣe ẹni tó ń dàrú, torí pé èèyàn fèèyàn joyè, ó mọ ibi tó ń tọ̀ ń gbé ẹ̀ ní kó mú lọ síbẹ̀. Àwọn akọ̀ròyìn tó wá ṣiṣẹ́ tí wọ́n, àwọn lè wá máa dì lọ́wọ́ mú. Ó da iléeṣẹ́ BBC ọ̀hún tó ń sọ, wọn ò kì í ṣe ti Nàìjíríà, àwọn wà ní òkè òkun tiwọn ni wọ́n kàn send signal wá sílẹ̀ yìí báyìí. Ẹ ohun tí ìjọba fẹ́ lọ ṣe, bí akọ́ tẹ ẹkọ̀ létí láti rí báyìí, kọ́ lọ sọ́hún, kọ́ lọ fìyà jẹ wọ́n. Torí èmi
wọ́n tiẹ̀ lẹ́ka ń bí wọ́n ní káàkiri.
Àmọ́ wípé wọ́n ní ẹ̀ka ní gbogbo orílẹ̀-èdè, àmọ́ tí wọ́n pé ibi tó lu iléeṣẹ́ wọn, àwọn àbọ̀ kankan ibẹ̀lẹ̀ ní.
Tọ́ ibi tí ọ̀rọ̀ wá dé báyìí, wọ́n ti kọ́lé yín yóò bá ju méjì lọ bá ti bẹ̀rẹ̀ jẹ́ ó tán. Wọ́n ti ní àwọn ìlú lóṣèlú àwọn mọ̀ sí gẹ́gẹ́ bí Bákàrè tá a kànú ròyìn ṣe ṣàlàyé ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ń bá mọ̀ pé òun ò mọ̀ sí kó bóde wá wí mi, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tọ̀ ẹ wò ó, kó mọ yóò gbẹ̀yìn ọlọ́gbọ́n gbòòrò ayé, ẹ̀kọ́ ìròyìn sọwọ́sọwọ́ ìsàlẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú ìwòye tí kílẹ̀ rò pó kàn gan-an báyìí o, tẹ́ ẹ sì rò pó yẹ kéèyàn ó gbé nígbésẹ̀. Ó ti ń sún ní sútẹ́ o, àbí ṣé àwa báyìí sáwà tún ní abẹ́ tún sákò ńlẹ̀ ni? Kólúwó ṣàánú wa, kólúwó gbà wá lọ́wọ́ àwọn tó ń tì wá síbi tí ò yẹ, kólúwó dáàbò bò wá o. À ń lọ, à ń bọ̀, Olúwo ó jẹ́ kẹ́ ẹ máa túbọ̀ máa rí wá o. Wọn ò ní jí agbé, wọn sì ní gbẹ̀mí wa lágbára láṣẹ Èdùmàrè. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ó mà ní ẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ ti gbọ́ o lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ ṣeun púpọ̀ fún ìfẹ́ wa tẹ́ ẹ ní lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ó dáa, ẹ wò ó, bàbá òun máa ṣe tẹ́ni, bàbá òun ṣe tẹ́ni o. Bàbá arúgbó tí wọ́n fún ní ẹja jẹ, àmọ́ tó ní pé òun máa fèrègì òun, òun á fi jẹ ẹran. Ó dáa, ẹ jẹ́ ká máa wò ná bí èrìgì ò ní ró ni, ẹ jẹ́ á máa wò ó. Ó dáa, apá àbí gan láti máa ṣẹlẹ̀ ró tá a sì máa lọ sí ilé. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi, tí dọ̀là tá a tún máa fi eré tòun tayọ̀ pàdé. Ire o.
Oh, na na na. If you want to know what's going on in city.
Or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.